Lè rọ àwọn èèyàn, kí ni ìwòye àwọn èèyàn lórí bí ilé ẹjọ́ ṣe sọ yí pé káwọn èèyàn yìí kí wọ́n sì máa wà ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ míì tí ó fi wáyé lórí ọ̀rọ̀ wọn. Èhé, ó lágbára o. Lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kúnọlá Ògúnwùsì, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Lórí ìṣẹ̀lẹ̀ ìtẹnipa tó wáyé nílùú Ìbàdàn ní ọjọ́ Wednesday, ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí. Ìgbà tíṣẹ̀lẹ̀ yìí wáyé, bó ṣe wáyé tí ìròyìn gbé pé àwọn ọmọ 35 òun ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Òní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n sì náwó gan àwọn èèyàn tí wọ́n ní wọ́n lọ́wọ́ bí ètò yẹn bó ṣe wáyé àti bí ìṣẹ̀lẹ̀ láabi yẹn bó ṣe ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá náwó gan Olórí Naomi Sílẹ̀kúnọlá, ẹni tó jẹ́ pé òun ni ó ṣe àgbékalẹ̀ ètò yẹn. Wọ́n náwó gan ọ̀gá àgbà, ọ̀gá olùkọ́ àgbà níléèwé tí ètò yẹn tó ti wáyé. Wọ́n dẹ̀ náwó gan ẹni tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbo FM tó wà nílẹ̀ Ìbàdàn, Alhaji Oríyọmí Hamzat, látàrí pé iléeṣẹ́ rédíò rẹ̀ ò ní wọ́n ti kéde ètò yẹn fáwọn aráàlú. Àtìgbà yẹn ni iléeṣẹ́ ọlọ́pàá ti ń ṣèwádìí kó tó wá di pa gbọ́ pé wọ́n ti gbé ẹjọ́ wọn lọ sí ilé ẹjọ́ court tó wà ní ìyẹn magistrate court tó wà ní Ìyágànkú nílẹ̀ Ìbàdàn. Ẹ̀sùn tá a gbọ́ pé wọ́n fi kàn wọ́n ò ní pé wọ́n lọ́wọ́, wọ́n ní wọ́n lọ́wọ́ nínú bí ìṣẹ̀lẹ̀ láabi yẹn bó ṣe ṣẹlẹ̀, bó ṣe wáyé. Ṣùgbọ́n kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ kí n mú wá fún yín bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ, ìyẹn bí ìgbẹ́jọ́ ṣe wáyé, ìjókòó ìgbẹ́jọ́ bó ṣe wáyé lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n mú wá fún yín kẹ́yìn náà kẹ́ gbọ́. Ìròyìn ní ilé-ẹjọ́ ju olórí tẹ́lẹ̀ Naomi àti Oríyọmí Hamzat sọ́gbà ẹ̀wọ̀n. Onídàájọ́ Ọlábísí Ògúnkànmí ti ilé-ẹjọ́ magistrate tó wà ní Ìyágànkú nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ pé kí wọ́n fi olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ Naomi Sílẹ̀kúnọlá Oríyọmí Hamzat tó jẹ́ alákòóso àgbà fún iléeṣẹ́ rédíò kan nílùú Ìbàdàn pamọ́ sí àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n. Adájọ́ náà tún sọ pé kí ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ girama ti Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run nílùú Ìbàdàn náà tẹ̀lé wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni adájọ́ náà sọ pé kí àwọn afurasí náà ti lọ́ọ́ máa gbatẹ́gùn títí tí wọn yóò fi tún gbọ́ ẹjọ́ wọn rò. Àwọn mẹ́ta yìí la gbọ́ pé wọ́n lọ́wọ́ sí àjálù ìtara-ẹni-pa tó wáyé nílùú Ìbàdàn ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí, níbi táwọn ọmọdé tí kò dín ní 35 ti pàdánù ẹ̀mí wọn. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́ ẹ bá rántí, Olórí Naomi ló ṣàgbékalẹ̀ ètò pínpín oúnjẹ ọdún fáwọn ọmọdé tí kò dín ní 5,000 nílùú Ìbàdàn pẹ̀lú èròǹgbà láti sọdún Kérésìmesì fún wọn. Gẹ́gẹ́ bí A ṣe gbọ́, ẹ̀sùn mẹ́rin níléeṣẹ́ ọlọ́pàá ní wọ́n fi kan àwọn afurasí náà nílé-ẹjọ́, léyìí tí wọ́n ló tako ìwé òfin ọ̀daràn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 20,000 ní abala 324 324. Agbèfọ́ba tó tako àwọn mẹ́tẹ̀ẹ̀ta níwájú ilé-ẹjọ́ sọ pé àwọn èèyàn náà ló ṣagbátẹrù ètò tó mú ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọmọdé náà lọ. Onídàájọ́ Ògúnkànmí ti wá sọ pé kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn Olórí Naomi Sílẹ̀kùnọlá, Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat àti ọ̀gá àgbà iléèwé Islamic High School tó wà ní agbègbè Basọ̀run nílẹ̀ Ìbàdàn náà, kí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n títí tí wọ́n yóò fi rí àmọ̀ràn gbà láti ọ̀dọ̀ àjọ Director of Public Prosecution. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ, òun náà ni ẹ̀gbọ́n tí a mú wá fún yín yẹn, léyìí tó túmọ̀ sí pé àtìmọ́lé ẹ̀wọ̀n òun ni Alhaji Oríyọmí Hamzat àti Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá àgbà, olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Islamic High School tó wà lágbègbè Basọ̀run nílẹ̀ Ìbàdàn, nínú àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n òun ni wọ́n wà. Kí wá ní àwọn èèyàn, kí lè rò àwọn èèyàn, kí ní ìwòye àwọn èèyàn lórí bí ilé ẹjọ́ ṣe sọ yí pé káwọn èèyàn yìí kí wọ́n sì máa wà ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ míì tí ó fi wáyé lórí ọ̀rọ̀ wọn? Èhé, ó lágbára o. Gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn ń wí àti ohun tí àwọn èèyàn ń sọ. Màmá Sàláwù Bùsáyọ̀, àwọn ní Oríyọmí kò ní ṣẹ̀wọ̀n lágbára Ọlọ́run, ojú máa ti gbogbo ọ̀tá ìlọsíwájú. Ọlọ́run fẹ́ fi yín pamọ́ fún ibi ni o, Alhaji Oríyọmí, ní agbára àwọn tí ẹ ti ara wọn jáde, lágbára àwọn tí ẹ ń ṣàánú fún, olódodo yín kò ní kú sí ipò ìkà láṣẹ Èdùmàrè. Àdùnní Ọlábísí, àwọn ní kí ló dé? God will rise and fight for you both, Alhaji Oríyọmí àti Olórí Naomi. Ọlọ́run á jà fún yín o. Abiodun Akọ́ládé ní tiwọn, àwọn ní all this is a game, they are just protecting them from angers people. Ní adájọ́ náà fún kíni àti pé kíni? Some judge will suffer in hell fire in the last day. Why, for Christ's sake? Ìbàdàn, ẹ sọ̀rọ̀ ó ṣẹ́ o. Ẹ sì ju ọmọ olóore sínú kòtò ọ̀gbun. You are lying. The living God will rise up on his behalf and Olórí Naomi. Ayọ̀ Ìdùnnú Quadri, àwọn ní ha, this is so bad. After all, we are blaming the rich ones, but sá oyè Ọlọ́run. Arìbísálà Adẹ́nìkẹ́ Mọ́dúpẹ́, àwọn ní where are those people that share the federal government palliative earlier this year where there was stampede? It is well. Hey, hey, ọ̀gá o. Ọládèjì Samson, àwọn ní the Lord will vindicate them if they knew nothing about the death of these innocent children. Abdullahi Rilwan Ọlátúndé, àwọn ní that is good, at least for a while, so that all these things wey dey ground go clear. It is sad seeing those little children die like that. Tawakalit Lawal, àwọn ní may Almighty Allah vindicate you both. So sudden. Ó lágbára o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tiwọn nìyẹn. Olúwayẹmisí, àwọn ní may our good intentions Not put us in trouble. This phase will pass away too. God will fight for you people. Ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o. Fẹ́mi Lawanson, àwọn ní see where good deed lead them to. Àwọn èèyàn pọ̀ tí wọ́n ti fi èrò àti ìwòye tiwọn hàn lórí bí ilé-ẹjọ́ ṣe sọ wípé kàlájì Oríyọmí Hamzat àti olórí Naomi Sílẹ̀kúnọlá wípé kí wọ́n lọ máa nájú, kí wọ́n sì wà ní àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n títí tí ìjókòó ìgbẹ́jọ́ míì tí ó fi wáyé lórí ọ̀rọ̀ wọn. Ẹ gbọ́, kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín lórí eléyìí? Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tá a rí rèé o, èyí tá a gbọ́ rèé, tá a ní ká mú wá fún yín lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi Sílẹ̀kúnọlá Ògúnwùsì.